Orúkọ mi ni Ọmọọba Ayọ̀ Ọládàpọ̀, tí mo jẹ́ òṣèré orí ìtàgé. À ń kéwì, a dẹ̀ ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ní ilé ìwé gíga. Lọ́wọ́lọ́wọ́, mo jẹ́ igbákejì akọ̀wé fún ẹgbẹ́ òṣèré tí a mọ̀ sí TAMPAN, Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria, tí Ọ̀túnba Bọ́lájí Amúsàn Latin tí ó jẹ́ ààrẹ wa. A bí mi ní ìlú Iléṣà ní nǹkan bíi 60 ọdún sẹ́yìn. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí a mọ̀ sí ATTC Practicing School, Òkè-Òyè, Iléṣà. Láti bẹ̀, a lọ sí iléèwé tí a mọ̀ sí Iléṣà Grammar School, kí a tó kọjá padà lọ sí School of Health Technology, Iléṣà bákan náà. Ńgbà tí a kúrò ńbẹ̀, a padà lọ sí University of Ibadan, níbi tí a ti lọ kẹ́kọ̀ọ́ gboyè nípa ètò oúnjẹ tí a mọ̀ sí human nutrition. Ìgbà tí a kúrò ńbẹ̀, torí dáadáa tá a ṣe níléèwé, wọ́n fún mi ní scholarship láti lọ fi ṣe masters mi, ṣùgbọ́n mo kọ́kọ́ defer masters yẹn. Mo padà lọ sí iléèwé gíga tí a mọ̀ sí University of Nigeria, Nsukka, torí nígbà tí mo ti wà ní iléèwé gíga tí mo ṣe tán bẹ̀, mo bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ẹ̀kọ́ kan nípa ìmọ̀ ìṣirò ní ọ̀dọ̀ àwọn ICAN. A ṣe yẹn fún, a ṣe stage one, stage two, àdúró. Ìyẹn ni mo papọ̀ mọ́ first degree mi láti lọ ṣe masters in business administration ní University of Nigeria, Nsukka. A padà wá sí University of Ibadan láti wá ṣe masters in public health. Ìgbà tá a ṣe àwọn eléyìí, a ti ń kọ́ àwọn èèyàn ní ilé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí St Andrews College of Education. Wọ́n ní a kì í ṣe tíṣà, pé cheater ni wá. Eléyìí ló mú mi padà lọ sí University of Ibadan láti lọ ṣe postgraduate diploma in education, tí a fi di àgbà ọ̀jẹ̀ nínú àwọn tí ń kọ́ ọ̀yàn. Ìgbà tó tún pẹ́, a tún padà lọ sí iléèwé University of Ibadan again, a tún lọ ṣe masters in philosophy. Ó jẹ́ àwọn ìwé díẹ̀ tí a kà. Ìgbà tí à ń ṣe first degree ní University of Ibadan bákan náà, a tún wò wípé pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún wa, ọ̀tọ̀ ni pé kí èèyàn ò ní ẹ̀bùn, ọ̀tọ̀ ni kí bí ó ṣe jẹ jáde lára tí èèyàn gan ó fi mọ lílò rẹ̀. Eléyìí náà ló mú mi lọ ṣe diploma in theatre art ní University of Ibadan ní ọdún yẹn lọ́hùn. Ó jẹ́ kékeré tí a kà àti bí Ayọ̀ Ládàpọ̀ bí ó ṣe jẹ́. Nígbà tí mo jáde ìwé iléèwé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí, tí mo sọ lẹ́ẹ̀kan pé Iléṣà Grammar School, ìrírí tí mo lè sọ wípé mo kọ́kọ́ ní ni wípé ó dáa kí èèyàn ó ṣe nǹkan tó bá ti ọkàn rẹ̀ wá. Ó máa ń jẹ́ kí ayọ̀ èèyàn ó kún. Kì í ṣe gbogbo nǹkan lówó, ṣùgbọ́n tí èèyàn bá wà tó bá rí wípé iṣẹ́ tóun ń ṣe, iṣẹ́ tó dùn mọ́ òun nínú ni, tóun sì fi ń yí àwọn èèyàn lọ́kàn padà lórí àwọn má ṣe báyìí, ṣe báyìí, ó máa ń jẹ́ kí inú èèyàn ó dùn. Mi ì fiṣẹ́ kan kún. Mo kọ́ àwọn èèyàn ní ilé ẹ̀kọ́ gíga, ìyẹn lecturing. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí mo ti kọ́ lẹ́kọ̀ọ́, tí wọ́n bá pàdé mi nígboro ń gbà mí, tí wọ́n kí mi, èmi gan ìrántí, àwọn ni ó ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé ẹ̀yin lẹ kọ́ wa ní ibi báyìí báyìí. Inú mi wá máa ń dùn. Dẹ́yìn yàtọ̀ sí yẹn, ṣe rí, kò sẹ́ni tí ó ṣe iṣẹ́ tíátà, iṣẹ́ eré orí ìtàgé, tí ayọ̀ rẹ̀ ò ní máa kún lójoojúmọ́. Ìyẹn kọ́kọ́ jẹ́ ìrírí kan tó ṣe pàtàkì jù, torí pé téèyàn bá kúrò nínú ilé tí ò bá lówó dání, tó bá dáàrin oní tíátà, ayọ̀ rẹ̀ ó kún. Gbogbo tó bá fẹ́ jẹ yóò lè jẹ, gbogbo tó bá fẹ́ mu.
Bẹ́ẹ̀ nìkan ràkàrà ₦50, àlejò pín jẹ, àá sì yó. Bẹ́ẹ̀ nǹkan mú mi dání, àlejò gbà kájọ mú. Ó jẹ́ kí ọkàn èèyàn balẹ̀. Ìrírí kan tí mo kọ́kọ́ rí pé ó ṣe pàtàkì nìyẹn. Dẹ́ nídìí iṣẹ́ wọléwọlé, ayọ̀ wọléwọlé, ayọ̀ wọléwọlé, ayọ̀ wọléwọlé tí wọ́n ń pè mí lónìí, torí wípé mo ṣe iṣẹ́ yẹn bó ṣe yẹ kí n jẹ́. Mi ì tí ì rí ẹni tó ṣiṣẹ́ wọléwọlé rí tí wọ́n ń pè, tí wọ́n fi orúkọ rẹ̀ pe iṣẹ́ yẹn. Èmi lẹni àkọ́kọ́. Even ẹlòmíì ò mọ surname mi, ẹlòmíì believe pé wọléwọlé ni surname mi. Eré orí ìtàgé jẹ́ n tí a fi bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn bàbá wa Dúró Ládípọ̀, bàbá wa Ògúndé, bàbá wa Oyin Adéjọbí. Nígbà yẹn, travelling theatre ni wọ́n ń ṣe káàkiri. Wọ́n ń gbé eré orí ìtàgé láti ìlú kan lọ sí ìmíì. Ẹ rí i pé ńgbà yẹn òjò ò tí ì là. Ohun tí wọ́n fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ọ̀nà tí wọ́n ń gbà láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà yẹn náà ni eré orí ìtàgé. Àwọn èèyàn ó sì wá láti wá wò wọ́n, torí wípé ìlú tí wọ́n bá ti dé, bóyá hall ni o, bóyá school hall ni, bóyá town hall ni, tí wọ́n bá ti ka pariwo káàkiri, àwọn èèyàn wà, wọ́n wà wò wọ́n. Kí náà sì wá ń wò? Wọ́n wá wo ọgbọ́n, wọ́n wá ń kọ́ ìmọ̀ láti inú eré tí wọ́n ń ṣe fún wọn. Ohun tó kàn fi yàtọ̀ ń gbà ẹ́ ni wípé àwọn èèyàn ò tí ì gba àwọn ọmọ wọn láàyè kí wọ́n máa ṣe, torí wọ́n rí wípé gbogbo ẹni tó bá ń ṣeré orí ìtàgé pé kò sí nǹkan kan ń bẹ̀, pé àwọn tí ọ̀lẹ ní ṣeré orí ìtàgé. Ṣùgbọ́n àwọn náà wá máa ń fi bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, kí wọ́n lè rí wọn lò nínú eré. Ohun tí wọ́n ń ṣe nígbà yẹn, àwọn èèyàn ò mọ̀ wípé kò sí tí wọ́n fi yàtọ̀ sí àwọn tí àwọn pastors. Ohun tá ń ṣe nígbà yẹn, àwọn èèyàn ò rí pé kò sí tán fi yàtọ̀ bíi sí tíṣà. Ṣùgbọ́n nísìnyí, ẹ rí wípé ojú ti là, gbogbo èèyàn gan ní fẹ́ kọ́mọ òun ó ṣe tí kọ́mọ òun ó ṣe eré àgbéléwò náà. Ṣe rí bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù náà ni technology ń dé, ní gbogbo àwọn nta àti ń ṣe tẹ́lẹ̀ tí ń fade away. Then nígbà yẹn, ìyàtọ̀ tó wà ní tíátà ìgbà yẹn àti tíátà ìsìn ni wípé béèyàn bá fẹ́ ṣe tíátà ìsìn, torí pé àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n wà dedicated, àwọn tí ń bá wọn ṣe wọ́n wà dedicated, kì í ṣe owó ni wọ́n ń lé. Ṣùgbọ́n nísìnyí, tí èèyàn bá fẹ́ ṣe tíátà, pé eré orí ìtàgé ni mo fẹ́ máa gbé káàkiri, kó o tó lè kó òyàn jọ, kẹ́ ẹ tó lè ṣe rehearsal, ó kéré tán ẹ ṣe rehearsal yóò fẹ́ tó oṣù kan tàbí ọ̀sẹ̀ 6. Níbi ẹ bá kó wọn sí, ẹ máa bọ́ wọn, wọ́n máa jẹ, wọ́n máa mu. Then owó tí ẹ tó fẹ́ bẹ̀rẹ̀ sí fi gbé káàkiri, nǹkan kan tó wá wà ń bẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá gbé dé ibi tẹ́ ẹ ti fẹ́ ṣe, ǹjẹ́ àwọn èèyàn ó jáde láti wò? Ṣé gbogbo owó yẹn ṣé kò ti waste? Ṣùgbọ́n a sọ wípé a ní padà sí stage, a gbọ́dọ̀ padà sí stage, torí pé ẹni tó bá fi stage kọ́ṣẹ́, tó bá fẹ́ ya sinimá ilé àgbéléwò, ìmọ̀ yàtọ̀, torí pé wọ́n máa ń mọ iṣẹ́ yẹn gidi. Bẹ́ẹ̀ yẹn bá lọ sí yunifásitì tó lọ study theatre art, ohun tí ó kọ́ jù ní eré orí ìtàgé. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tó bá mọ̀ nípa eré orí ìtàgé tí ò ní dáa ní sinimá àgbéléwò, torí pé yóò ti kọ́ tì fún tẹ̀dọ̀ ohun tí à ń pè ní sinimá àgbéléwò nínú eré orí ìtàgé. Ṣùgbọ́n tó jẹ́ kí ó le díẹ̀ ní owó tó wà ń bẹ̀, àti pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ wo mọ́, àfi ẹni tó bá tí a bá rí ìjọba tó lè bẹ̀rẹ̀ sí ràn wá lọ́wọ́ wípé ókè o, gbogbo owó tó wà nídìí rẹ̀ à ná. Tán bá sì ná, tí wọ́n ṣe àwọn hall wa dáadáa, àwọn èèyàn ó jáde tí ìkéde bá pọ̀ láti wá wò. Ohun tó sì fa tó bá akùdé bá eré orí ìtàgé ní wíwò kò ju àwọn technology wa tó develop. Ẹ rí mọ̀ pé látìgbà kan, àkọ́kọ́ ń lo fídíò olórí ńlá ìpàkà, nígbà tó yá fídíò ní pẹlẹbẹ dé, nígbà tó yá VHS dé, nígbà tó yá kínní CD dé, nígbà tí ó tún yá báyìí, a ti rí wípé memory là ń lò láti orí kínní. Àwọn èèyàn ti ń wò lórí YouTube, wọ́n ti ń wò online. So ẹ rí mọ̀ wípé technology yẹn ó jẹ́ kí even mo fẹ́ sọ fún yín pé àwọn oní CD gan ti ń sọ fún wa wípé àwọn ọ̀tà bó ṣe yẹ káwọn ọ̀tà mọ̀. Dẹ́ntẹ́ bá tún wá wò, ẹ rí i pé cable ti pọ̀.
Bẹ́ẹ̀ bá ti ń wo Africa Magic lẹ́ẹ̀mọ orí ìkan la wà, online kan rèé, àwọn èèyàn ó wò ó ń bẹ, gbogbo tá à ń ṣe yìí ni wọ́n wò ó ń bẹ. Bí wọ́n sọ fíìmù síbẹ̀, wọ́n ó wò ó. So cable náà ti tún wá pọ̀, StarTimes ní tiẹ̀, DSTV ní tiẹ̀, oríṣiríṣi. So ìyẹn ò jẹ́ káwọn èèyàn kan wò wípé, ah, ẹ jáde dè ká lọ wo eré àrẹ. Ṣùgbọ́n ní tilẹ̀ tọ́lọ́run, bí èèyàn bá mọ eré orí ìtàgé dáadáa, genius ni ó jẹ́ tá a bá ń sọ̀rọ̀ fíìmù, torí wípé gbogbo tìfun tẹ̀dọ̀ ohun tí ń jẹ́ sinimá yíyà àbí eré orí ìtàgé ni èèyàn ó ti mọ̀. Bọ́ ọ bá wà lórí stage bá a ṣe wà yìí, tí eré ń lọ, tí mistake kan wáyé nínú eré sinimá, a lè cut. Eré orí ìtàgé tó ń ṣe fún gbogbo èèyàn, kò sí bó ṣe cut. Bóyá bírò yìí, bírò tó wà lápò mi yìí ni mo mú dání tó dédé bọ́ọ̀lẹ̀ nínú eré orí ìtàgé. Bó ṣe bọ́ọ̀lẹ̀ yẹn, mo sì fẹ́ mu, ọ gbọ́dọ̀ mọ̀ bó ṣe mu tí ò ní barí jẹ́. Gbogbo àwọn nǹkan tá a kọ́ mọ́ eré orí ìtàgé nù. So ẹni tó bá sì ti lè ṣe yẹn nínú eré orí ìtàgé, ẹ wá gbé sí ti sinimá àgbéléwò, yóò dàbí ìgbà tí bá ń fi ọbẹ̀ jẹ.